Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ó pọ̀ nípa àti agbára, Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Bíbélì àtètèkọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tí wàá sọ̀rọ̀ rẹ jáde lónìí o. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tòlùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mú kí n káàbọ̀ sí abala ìrere náà. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, nínú oṣù tí ó kọjá, ní oṣù kẹta ọdún 2022, ohun kan gbòógì tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun náà ni a pe àkòrí gbòòrò ní "Ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símíọ́nì Oṣó", apá kìíní títí dórí apá ẹlẹ́ẹ̀kẹrin. Nínú oṣù kẹrin ọdún 2022 yìí náà ni a wọnú ẹ̀kọ́ mìíràn lọ tí a rí àkòrí rẹ̀ nínú ìwé Èpísítélì Paul sí àwọn ará Gàlátíà, orí 4, ẹsẹ̀ 15. Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Nítorí mo gba ẹ̀rí yín jẹ́ pé ìbá ṣeéṣe ẹ ò bá yọ ojú yín jáde, ẹ bá sì fi wọ́n fún mi. Èpísítélì Paul sí àwọn ará Gàlátíà, orí 4, ẹsẹ̀ 15 ni mo kà sí yín létí òun, níbi tí wọ́n ti mọ yọ àkòrí tí a pè ní "Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà?" Ayọ̀ ìgbàlà yín ẹ̀ òun náà wá dà? Ayọ̀ tí ẹ ní nígbà tí ẹ bá Jésù pàdé, ǹjẹ́ ayọ̀ náà ṣì wà níbẹ̀? Àyànfẹ́, bàbá pẹ̀lú màmá tó lórí ọ̀fẹ́ láti máa wò mí lákòókò yìí, ǹjẹ́ ìfẹ́ yín tí ẹ ní sí Jésù ní ìpilẹ̀ṣẹ̀ nígbà tí ẹ bẹ̀rẹ̀ eré ìje ìgbàgbọ́, ǹjẹ́ iná ìfẹ́ náà ò tí ì jó àjòrò rẹ̀yìn báyìí? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Eléyìí náà ní ìbéèrè tí a jọ máa béèrè lọ́wọ́ ara wa fún ti tòní. Eléyìí ni àkòrí gbòòrò tí a jọ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, tí a sì máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run síwájú sí i. Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Ṣé kò tí ì sọnù? Ṣé wọn kò tí ì gbà á lọ́wọ́ yín? Bàbá, màmá, ǹjẹ́ Sátánì ò tí ì gba ayọ̀ ìgbàlà kúrò lọ́wọ́ yín? Ayọ̀ yín ìgbà náà, ayọ̀ yín ìgbà nì, òun náà á dà? Ṣó ṣì wà ń bẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ ò tí ì gbà á lọ? Ǹjẹ́ ayé ìsinsìnyí, ṣé kò tí ì gbà kúrò lọ́wọ́ yín? A fẹ́ dirú, a fẹ́ digba, a fẹ́ di kòkò bàbá àṣàsùn, ṣé ò tí ì gbà lọ́wọ́ yín? Ǹjẹ́ ìrìnkèrindò nínú ayé, ìgbòkègbodò ọrọ̀ ajé, ìdágọ́gọ́ rẹ̀, ìdánugẹ́gẹ́ ọrọ̀ ayé, ṣé kò tí ì di pé ó gba ayọ̀ ìgbàlà kúrò lọ́wọ́ yín? Ǹjẹ́ ojúlówó ọmọ Ọlọ́run sì ni yín? Ṣé kìí ṣe wípé ẹ ti di apẹ̀yìndà? Ayọ̀ yín ìgbà náà á dà? Lẹ́tà tí Paul kọ sí àwọn ará Gàlátíà ni. Lónìí mo sì fẹ́ kí a fojú wò wípé Jésù ló ń kọ lẹ́tà yìí sí ọkàn kọ̀ọ̀kan lónìí. Mi ò fẹ́ kí ẹ fojú rí gẹ́gẹ́ bí lẹ́tà tí Paul kọ sí àwọn ará Gàlátíà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rí gẹ́gẹ́ bí lẹ́tà tí Jésù kọ sí gbogbo ìjọ Ọlọ́run káàkiri àgbàlá ayé. Kí sì nìdí? Nítorí wípé nínú ẹ̀kọ́ yìí, ẹ á rí níbi tí ó ti ṣe gẹ́gẹ́ pẹ̀lú lẹ́tà tí Jésù kọ sí gbogbo ìjọ, pàápàá jùlọ àwọn ìjọ méje nínú ìwé Ìfihàn. Á wo ìjọ lẹ́tà tí Jésù kọ sí ìjọ Éfésù àti èyí tó kọ sí ìjọ Laodikia. Ẹ rí wípé àwọn lẹ́tà wọ̀nyí sí àwọn ìjọ méjèèjì yìí, ó fara pẹ́ lẹ́tà tí Paul kọ sí àwọn ará Galatia níbí. Torí bí ẹ bá wò ó, òun ó kà láti bí ẹsẹ̀ 8 kí ìpínsílì yóò lè yé wa dáadáa, bẹ́ẹ̀ sì ni kí a lè kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run síwájú sí i. Ó ní, ṣùgbọ́n nígbà tí ẹ̀yin kò tí ì mọ Ọlọ́run rí, ẹ̀yin ti ń sìnrú fún àwọn tí kì í ṣe Ọlọ́run nípa ẹ̀dá, ní ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ní ìsinsìnyí, nígbà tí ẹ̀yin ti mọ Ọlọ́run tán, tàbí kí á sàkúkú wí pé ẹ di mímọ́ fún Ọlọ́run, èé àti rí tí ẹ̀yin tún yí padà sí àìlera àti alágbe ìpilẹ̀ṣẹ̀ ẹ̀dá, lábẹ́ èyí tí ẹ̀yin tún fẹ́ padà wá sìnrú? Ẹ̀yin ń kíyèsí ọjọ́ àti oṣù àti àkókò àti ọdún. Ní ẹsẹ̀ 11, ẹ̀rù yín ń bà mí kí ó má bàa ṣe pé lásán ni mo ti ṣe làálàá lórí yín. Ní ẹsẹ̀ 12, ará, mo bẹ̀ yín, ẹ dàbí èmi, nítorí èmi dàbí ẹ̀yin. Ẹ̀yin kò ṣe mí ní ibi kan, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ pé àìlera ara ni ó jẹ́ kí n wàásù ìhìnrere fún yín ní àkọ́ṣẹ́. Èyí tí ó sì jẹ́ ìdánwò fún yín ní ara mi ni ẹ kò kẹ́gàn, bẹ́ẹ̀ ni ẹ kò sì kọ̀, ṣùgbọ́n ẹ̀yin gbà mí bí áńgẹ́lì Ọlọ́run, àní bí Kristi Jésù. Nígbà tí a wá di ẹsẹ̀ 15, ó ní, ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Nítorí mo gba ẹ̀rí yín jẹ́ pé ìbá ṣeé ṣe ẹ ò bá yọ ojú yín jáde, ẹ bá sì fi wọ́n fún mi. Bàbá, màmá, Ǹjẹ́ ewu àkókò yìí, ewu ìgbà òpin ayé yìí, ǹjẹ́ kò tí ì gba ayọ̀ yẹn kúrò lọ́wọ́ yín? Àwọn tí ẹ kò kì í gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, in fact, wọ́n ti sọ yín lórúkọ, wọ́n tiẹ̀ ti sọ wípé ìyá Jésù ni yín nígbà kan, torí wọ́n mọ̀ pé ẹ kì í gbọ̀jẹ̀gẹ́. Àwọn píríncípù yín nígbà náà, nígbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ gba Jésù, pé rárá, mi ò gbọ́dọ̀ parọ́, ọmọ Ọlọ́run kì í parọ́, mi ò gbọ́dọ̀ yan odì torí ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, èmi kì í ṣoníjà. Àwọn ẹ̀ tí ẹ mú lọ́kùnkúndùn gbà náà tẹ́ gbọ̀jẹ̀gẹ́ lé lórí, ǹjẹ́ ó sì wà síbẹ̀ títí di òní olónìí? Ṣé kò dàbí ẹni wípé Kìrìsìtẹ́nì àtijọ́ yín ti wá di Kìrìsìtẹ́nì ìgbàlódé? Ṣé kì í ṣe wípé ẹ̀yin náà ti ń wò wípé ìbùkún ni fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe? Ṣé Kìrìsìtẹ́nì ti yín, ìgbàgbọ́ yín, ṣé kò ti dàbí ẹni wípé ẹ jẹ́ á fi ọgbọ́n kún ìgbàgbọ́? Ṣé ayọ̀ yín ìgbà náà yẹn, ṣé kò tí ì wá di wípé eléyìí gan ò tí ì bàgbàgbọ́ jẹ́? Àwọn tí ẹ máa ń korò ojú sí nígbà kan pé ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe eléyìí, ṣé kì í ṣe wípé ẹ ti ń fọgbọ́n ṣe díẹ̀díẹ̀ ń bẹ̀? Paul ń béèrè torí Paul ti rí ìyàtọ̀ tó wà nínú ìgbé ayé tí àwọn ará Galatia ń gbé ní ìpilẹ̀ṣẹ̀ nígbà tó ṣẹ̀ṣẹ̀ fi ìrere lọ̀ wọ́n. Paul rí làálàá tó ṣe lórí wọn, ó sì mọ ayọ̀, ó mọ ọkàn tí wọ́n fi gba ìrere nígbà náà, kó tó di wípé Paul ó lo gbólóhùn wípé ìbá ṣeéṣe ẹ ò bá yọ ojú yín jáde, ẹ bá sì fi wọ́n fún mi. Ìfẹ́ wọn, ìfẹ́ tó gbóná tí wọ́n fi gba ìrere nígbà náà, ọwọ́ tí wọ́n fi gba ìrere Kristi pé àwa náà di àtúnbí, adọmọ ìgbàlà, bí wọ́n ti ń ṣe ìfẹ́ sí ọmọ ẹnì kejì, ìjọsìn wọn, ìkórajọpọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọn ò gbọ̀jọ̀gẹ́. Bàbá, a ní ń béèrè lọ́wọ́ yín, nígbà tẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ mọ Jésù, ẹ mọ̀ pé ẹ kì í fi ẹ̀kọ́ Bíbélì ṣeré rárá. Lónìí, ẹ wọnú ìjọ lónìí, àwọn mélòó ni wọ́n wá ń wá síbi ìpàdé ẹ̀kọ́ Bíbélì báyìí? Nígbà tán bá sọ wípé Bible study ọjọ́ Monday, àwọn ìjọ kan wá máa ṣe tiwọn lọ́jọ́ Wednesday. Ó ní ọjọ́ kọ̀ọ̀kan tí ìjọ kọ̀ọ̀kan gbé kalẹ̀ fún Bible study. Àwọn èèyàn mélòó la wá ń rí ń bẹ̀ lákòókò yìí? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Nígbà tí ẹ sọ wípé bíná bá ń jó òun ó tẹ̀lé Jésù, nígbà tẹ wípé bí òjò bá ń rọ̀ tí Jésù náà ni wọ́n kúkú ṣe, nígbà tó jẹ́ wípé ẹ gbà kóhunkóhun ohun ayé yìí ó dí yín lọ́wọ́, nígbà tó jẹ́ wípé bí àkókò Bible study bá tó, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ti ilẹ̀kùn ṣọ́ọ̀bù yín tẹ́ sì súré tètè pé mi ò gbọ́dọ̀ fi ẹ̀kọ́ Bíbélì ṣeré. Ṣùgbọ́n ní ìsinyìí, títí tí wọ́n fi parí ẹ̀kọ́ Bíbélì nínú ṣọ́ọ̀bù yín mọ̀lẹ́wà ẹni àìmá lọ ẹ̀kọ́ Bíbélì tòní kò sọ wípé kí gbàgbọ́ ó bàjẹ́. Ìgbàgbọ́ yín yẹn, ayọ̀ yín ìgbà náà á dà? Òun náà ni Jésù ní kí n máa béèrè lọ́wọ́ gbogbo yín lónìí o. Bí mo ti ń béèrè lọ́wọ́ yín náà ni mo ń béèrè lọ́wọ́ ara mi, torí wípé lẹ́tà tí Jésù kọ sí gbogbo Kìrìsìtẹ́nì lágbàáyé rèé o, torí ọ̀rọ̀ tí Jésù ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa rèé o. Ó ń béèrè lọ́wọ́ ọkùnrin, ó ń béèrè lọ́wọ́ obìnrin, ó ń béèrè lọ́wọ́ ọmọdé, ó sì ń béèrè lọ́wọ́ àgbàlagbà. Ayọ̀ yín ìgbà náà á dà? Paul béèrè wípé ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Nítorí mo gba ẹ̀rí yín jẹ́ pé ìbá ṣeé ṣe ẹ ò bá yọ ojú yín jáde, ẹ bá sì fi wọ́n fún mi. Mọ́mì, ǹjẹ́ olùṣọ́àgùtàn yín lè gbẹ̀rí yín jẹ́ mọ́ báyìí? Bí wọ́n bá sọ wípé wọ́n jíwó kan níbi iṣẹ́ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tá bá ní nǹkan kan sọnù níbẹ̀, nígbà tí olùṣọ́àgùtàn rẹ nígbà náà yóò fọwọ́ sọ̀yà wípé rárá, sista lágbájá kọ́, mo mọ̀ wá rẹ̀ dáadáa, mo mọ ohun tó lè ṣe, mo mọ ohun tó lè dá lára. Ǹjẹ́ olùṣọ́àgùtàn rẹ lè gbẹ̀rí rẹ jẹ́ mọ́ báyìí? Nígbà kan rí, Jésù mọ̀ gbẹ̀rí rẹ jẹ́ gan. Jésù mọ̀ wípé ọmọ tèmi leléyìí, kò jẹ́ gbọ̀jẹ̀gẹ́. Ṣùgbọ́n ní ìsinyìí nílẹ̀ tó mọ́ lónìí yìí, bàbá, màmá, ẹ jẹ́ kí á wo ìgbé ayé wa wò. Let's examine our life. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa, ǹjẹ́ Kristi lè gbẹ̀rí mi jẹ́ mọ́ báyìí? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Nígbà tẹ́ ẹ̀ rí oúnjẹ jẹ, tẹ́ ẹ̀ rí nǹkan kan mú, ṣùgbọ́n ẹ gbàgbọ́ nínú Jésù síbẹ̀. Ẹ sọ wípé nígbà tó wọ̀ tàbí nígbà tí ó wọ̀, tí Jésù ní mí, bóyá mo rí nǹkan jẹ àbí mi ò rí nǹkan kan jẹ, mi ò ní gbọ̀jẹ̀gẹ́. Tí ayọ̀ yín sì kún, táwọn èèyàn gan tiẹ̀ ń béèrè wípé níbo gan leléyìí tiẹ̀ ti rí ayọ̀ tiẹ̀, kí ló ń pa á lẹ́rìn, kí lórísun ayọ̀ tiẹ̀? Kì í kú ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ kọ́lé tuntun, kì í ṣe pé mọ́tò lárí nídìí ẹ̀ tó rà, wọn ò kúkú rówó kan lọ́wọ́ yín, wọn ò sì raṣọ tuntun lọ́rùn yín nígbà náà.
Ṣùgbọ́n ayọ̀ ìgbàlà ọkàn kún ọkàn yín nígbà yẹn. Ǹjẹ́ ayọ̀ ìgbàlà náà tẹ ní lákòókò yẹn, nígbà tẹ́ ẹ̀ tí ẹ̀rọ ń jẹjẹ, nígbà tí nǹkan ò lọ déédé, nígbà tó dàbí ẹni wípé gbogbo ẹ̀ dojúrú, tí gbogbo ẹ̀ dálùpọ̀, tí gbogbo ẹ̀ ń rójú tó rújú pọ̀ bí ẹsẹ̀ télọ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ bí ẹ̀ ń lọ, ṣùgbọ́n tí ẹ fi ayọ̀ gba ìlérí Ọlọ́run, ǹjẹ́ ayọ̀ náà ṣì wà níbẹ̀ bí? Lónìí báyìí ní ìsìn tówó ti wá dé, ǹjẹ́ ayọ̀ ìgbàlà wà? Àyànfẹ́, à ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Mo wí fún yín wípé Jésù kọ irú lẹ́tà bíi eléyìí náà sí àwọn ìjọ méje kan, ìjọ méje tó dúró gẹ́gẹ́, tó rẹpísẹ́ǹtì ìjọ tó wà láyé ní ìsinsìnyí, tó rẹpísẹ́ǹtì gbogbo ìjọ Ọlọ́run káàkiri àgbàlá ayé. Àríwísí tí Jésù rí wí sí wọn nínú àwọn ìjọ méje, mú ní á sọ̀rọ̀ nípa ìjọ méjì níbẹ̀, ìjọ Éfésù àti ìjọ Laodikia. Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Ǹjẹ́ ẹ tí ìforítì ìgbàgbọ́? Ǹjẹ́ ẹ tí ìforítì ìgbàlá ọkàn? Àwọn kan tilẹ̀ gbé lẹ́nu nígbà kan, wọn á tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní wàásù bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ti gbọ́n ju Jésù lọ, àwọn tí wọ́n ti mọ̀ ju Ọlọ́run lọ, àwọn tí wọ́n sọ wípé bí a bá ti gbanilà lẹ́ẹ̀kan, ti gbà á là náà nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀ ò lè gbọ̀jẹ̀gẹ́ mọ́, irú ẹni bẹ́ẹ̀ ò lè padà sẹ́yìn mọ́, irú ẹni bẹ́ẹ̀ ò lè ṣubú mọ́, irú ẹni bẹ́ẹ̀ ó ti dọmọ ìgbàlà ni, bó tilẹ̀ ń dẹ́ṣẹ̀, ọmọ ìgbàlà ni. Tán sọ wípé once saved is forever saved. Àwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ní lòdì, àwọn tí wọ́n mú èké wá fún ni. Àbálájọ tí Jésù sọ wípé ní ìkẹyìn ọjọ́ pé àwọn èké olùkọ́ yóò dìde, àwọn èké arákùnrin. Eléyìí náà ni àwọn tí mo ṣàlàyé fún yín nínú àwọn ẹ̀kọ́ tí a kọ́ kọjá ní abẹ́ àkòrí ta pè ní ẹ ṣọ́ra fún àwọn ènìyàn bíi Símónì oṣó, torí èké arákùnrin ni wọ́n. Àwọn tẹ́ rò wípé ọmọ ìgbàlà, àwọn tẹ́ rò wípé wọ́n ti dọmọ Ọlọ́run, àwọn tẹ́ rò pé wọ́n ti di Kìrìsìtẹ́nì, àmọ́ tó jẹ́ wípé wọ́n kàn ń tan àwọn ènìyàn jẹ ni, èké arákùnrin ni wọ́n. Àwọn èèyàn bíi Símónì oṣó, ẹni tó tilẹ̀ ṣèrìbọmi gan lọ́dọ̀ Fílípì. Fílípì wàásù ìrere Jésù fáwọn ará Samaria, àwọn gbàgbọ́, òun náà gbàgbọ́ pẹ̀lú. Ǹjẹ́ ó ti dọmọ ìgbàlà bí? Ǹjẹ́ Símíọ́nì ti di àtúnbíbí? Símíọ́nì oṣó, èké arákùnrin, ẹni tó ń retí pé kí wọ́n fóun náà ní ẹ̀bùn, tó fowó lọ̀ wọ́n kóun náà lè máa gbọ́wọ́ lé ní lórí. Mo wí fún yín pé wọ́n pọ̀ láyìíká wa, àyànfẹ́. Torí náà, bí ńgbà tí a bá wá ń kọ́ni lẹ́kọ̀ọ́ pé ẹni tí a ti gbàlà lẹ́ẹ̀kan náà, bó tilẹ̀ ń dẹ́ṣẹ̀, pé a ti gbàlà náà nìyẹn, ẹni tí Jésù ti kú fún lẹ́ẹ̀kan, bó tilẹ̀ ń rìn nínú ẹ̀ṣẹ̀, pé orí ọ̀fẹ́ kájú ẹ̀ fún, kí wá lóde tí Jésù sọ fún wa wípé kò sẹ́ni tí ó fi ọwọ́ pa ohun èlò ìtúlẹ̀ tó bojú wẹ̀yìn tó tún yẹ fún ìjọba Ọlọ́run? Nínú ìwé ìrere Lúùkù nu, ẹ̀já lọ sínú ìwé ìrere Lúùkù orí 9 ní ẹsẹ̀ tí ó kẹ́yìn rẹ̀. Ìwé ìrere tí a ti ọwọ́ Lúùkù kọ, orí 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn, níbi tí Jésù ti ń sọ fún wa wípé kí a lè kíyè sára, kí a má bàa ṣubú, kí a má bàa dìdàkudà, ká má bàa dàbí kí a má bàa dàbí Démà, kí a má bàa dàbí ẹni tí ó fi ẹ̀kan jẹ́ ọmọ Ọlọ́run rí ṣùgbọ́n tó padà dọ́mọ èṣù. Mo kàwé nínú ìwé ìrere Lúùkù orí 9 ẹsẹ̀ verse 62. Jésù wí fún un pé kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run. Mọ́mì, dádì, òtítọ́, ẹ ti lè jóye díákónì ọkùnrin tàbí díákónì obìnrin, ẹ ti lè jálàgbà nínú ìjọ Ọlọ́run, kódà ẹ ti lè dìránṣẹ́ Ọlọ́run, ẹ ti lè wà lórí ìjọ 20 ọdún, 30 ọdún. Bí ẹ ò bá dúró nínú ìgbàlà Kristi, nínú orí ọ̀fẹ́ tí a pè yín sí, bí ẹ kò bá jẹ́ kí iná ìgbàlà yín ó máa jò sí, ìfẹ́ tí ẹ ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó bá dínkù, á jẹ́ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ òǹtọ̀hún ti ń yẹsẹ̀ kúrò nínú ìgbàlà nìyẹn. Torí kò sẹ́ni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtulẹ̀ tí ó bojú wẹ̀yìn tó tún yẹ fún ìjọba Ọlọ́run mọ́. Torí náà, à ń béèrè lọ́wọ́ ọkùnrin àti obìnrin, àtọmọdé àtàgbà pé ṣé ẹ ṣì wà nínú ìgbàgbọ́ bí? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Ayọ̀ wípé Jésù lolúwa àtolùgbàlà mi, ayọ̀ wípé bí ikú bá pojú mi dé lónìí, n ó lajú mi síjọba ọ̀run, ayọ̀ wípé bí mi ò bá tiẹ̀ rí nǹkan kan jẹ láyé ìsinsìnyí, ṣùgbọ́n ní ayé tó ń bọ̀ wá pé ebi ò ní pa mí, bẹ́ẹ̀ ni òǹgbẹ ò ní gbẹ mí. Ayọ̀ wípé bí mo tilẹ̀ ń sọkún ní ayé ìsinsìnyí, ayé kan ń bọ̀ wá tí a ó ti nu omi ijé gbogbo ènìyàn kúò, tí kì yóò sí ẹkún mọ́, níbi tí kì yóò ti sí ikú tàbí ọ̀fọ̀, níbi tí a kì í ti dárò. Níbo ni ayọ̀ náà wà? Ǹjẹ́ ayọ̀ náà ṣì wà síbẹ̀? Ṣé ń ṣe pé àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ti gba ayọ̀ náà kúrò lọ́wọ́ yín?
Ǹjẹ́ ètò òṣèlú ò tí ì gba ayọ̀ yẹn kúrò lọ́wọ́ yín sà? Ǹjẹ́ ipò tẹ́ ẹ fẹ́ dé, ẹ̀yin náà fẹ́ di olórí àlùfáà, ṣé kò tí ì gba ayọ̀ ìgbàlà yẹn sọnù lọ́wọ́ yín? Torí pé ẹ̀yin náà fẹ́ joyè nínú ìjọ Ọlọ́run, ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀jẹ̀gẹ́ torí pé ẹ fẹ́ dára lọ́dọ̀ àwọn ènìyàn, torí wípé ẹ fẹ́ wuyì lójú ọmọ aráyé? Ṣé ayọ̀ ìgbàlà yẹn, ayọ̀ yín tẹ́ ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú ìgbàgbọ́, ṣé kò ti bọ́ sọnù mọ́ yín lọ́wọ́? Ǹjẹ́ ayọ̀ ò tí ì di ìbànújẹ́ mọ́ yín lọ́wọ́? Ǹjẹ́ ayọ̀ ìgbàlà ṣé kò tí ì bàjẹ́ mọ́ yín lọ́wọ́? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà là ń béèrè lọ́wọ́ yín? Ní ìsinsìnyí ohun ayé mọ̀ lókù tẹ́ ń wò. Nígbà kan rí, àyànfẹ́, Démà jẹ́ ẹnìkan tí Paul kọ ọ̀rọ̀ dáadáa nípa rẹ̀. Ẹni tí Paul ti fìgbà kan sọ wípé Démà olùfẹ́ ń kí yín. Ṣùgbọ́n nígbà tó dé koríta kan, Paul wípé Démà mà ti fẹ́ ayé ìsinsìnyí, Démà mà ti bá ayé ìsinsìnyí lọ, torí wípé ó fẹ́ ayé ìsinsìnyí. Kò rí bẹ́ẹ̀ fún Démà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìfẹ́ tí Démà ní fún Jésù, iná rẹ̀ ló jájò rẹ̀yìn, ló fi di wípé ohun ayé ìsinsìnyí bá a lọ. Bàbá, màmá, ṣé wọn ti fi ohun ayé ìsinsìnyí tàn kúrò lọ́dọ̀ Kristi? Ṣé wọn ò ti fi torí pé wọ́n fẹ́ gbé mọ́tò fún ọ tó máa gùn, ọkọ̀ bọ̀gìnì, ǹjẹ́ wọn ò tí ì fi tàn ọ́ kúrò lọ́dọ̀ Jésù Olùgbàlà? A ó fún ọ lówó, a ó dá ọ lọ́lá, a ó sọ ọ́ déèyàn, ìwọ náà yóò dẹni ẹni yìí láwùjọ. Ǹjẹ́ wọn ò tí ì fi tàn ọ́ kúrò lọ́dọ̀ Jésù? Ṣé wọn ò tí ì fi gba ayọ̀ yín ìgbà náà kúrò lọ́wọ́ yín? Mò ń béèrè wípé ǹjẹ́ ayọ̀ náà kò tí ì bọ́ sọnù lọ́wọ́ yín? Ẹ já lọ sínú ìwé Ìfihàn orí 2 kí á wo lẹ́tà tí Jésù kọ sí ìjọ Éfésù, àwọn ìjọ méje tí a fi lẹ́tà rán láti ọwọ́ Jòhánù léríkùsù Patmo, níbi tí ó ti gba ìfihàn, níbi tí Jésù ti fi lẹ́tà ránṣẹ́ sí àwọn ìjọ ní tí ó yẹ kó sọ sí wọn. Ẹ jẹ́ á gbọ́n tó ṣẹlẹ̀ sí ti ìjọ Éfésù o. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7. Sí áńgẹ́lì ìjọ ní Éfésù kọ̀wé nǹkan wọ̀nyí ni ẹni tí ó mú ìràwọ̀ méje náà ní ọwọ́ ọ̀tún rẹ̀, ẹni tí ń rìn ní àárín ọ̀pá wúrà fìtílà méje náà wípé, ní ẹsẹ̀ 2, èmi mọ iṣẹ́ rẹ àti làálàá rẹ àti ìfaradà rẹ àti bí ara rẹ kò tí ì gba àwọn ẹni búburú, àti bí ìwọ ti dán àwọn tí ń pe ara wọn ní àpọ́stélì tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀ wò, tí ìwọ sì rí pé èké ni wọ́n. Bàbá, màmá, nígbà kan rí, nígbà tẹ́ dúró dáadáa nínú ìgbàgbọ́, nígbà tí àwọn ènìyàn mọ̀ yín gẹ́gẹ́ bí wòlíì tí ó gbọ̀jẹ̀gẹ́, nígbà tí wọ́n mọ ìjọ yín ní ìjọ tí kì í gbàgbàkúgbà, tẹ́ ẹ̀ kì í fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe awẹ́wàá, tẹ́ ẹ̀ kì í fi ọ̀rọ̀ Ọlọ́run ṣàwàdà, tẹ́ ẹ̀ kì í tẹ́ ẹ̀ tẹ́ máa ń koro ojú sí ní tí ó bá ti lòdì sí ìwà láàyè Ọlọ́run, nígbà tí ẹ máa ń koro ojú sí ní tí à ń pè ní àìwà bí Ọlọ́run, nígbà kan rí, bí ẹ bá ti rí àwọn èké arákùnrin, kí á lẹ ti mọ̀ wọ́n, ẹ ò fààyè gbà wọ́n nínú ìjọ. Àwọn ènìyàn sì mọ̀ wípé, ah, that man is a principled man of God, pé eléyìí ò gbọ̀jẹ̀gẹ́, eléyìí dúró lótìtọ́ ọ̀rọ̀. Òun ni Jésù ń kọ̀wé sí irú àwọn ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó dé koríta kan, ẹ mọ̀ tí ń fààyè gba àwọn aláwàdà, àwàdà kẹ́ríkẹ́rì lórí pẹpẹ. Nígbà tó dá àárín kan tí ayọ̀ ìgbàlà bọ́ sọnù lọ́wọ́ ìjọ, tí ìhìnrere Jésù ò lè fún àwọn ènìyàn láyọ̀ mọ́, tí a mọ̀ bí a ti ń wàásù ayọ̀ ìgbàlà fún àwọn ènìyàn mọ́, ló bá di wípé ìjọ yín bẹ̀rẹ̀ sí ní pe àwọn aláwàdà wá, torí wípé àwọn ènìyàn wà nínú ìbànújẹ́. Bíbélì wá bọ́ sọnù mọ́ yín lọ́wọ́, kò lè fún yín láyọ̀ mọ́. Ẹ̀yin ò wá rí ayọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ó wá di wípé àwọn aláwàdà kẹ́ríkẹ́rí lókù tíjọ ń pè é wá pé ẹ wá máa pa àwọn èèyàn lẹ́rìn. Àwọn adẹ́rìn pòṣónú ló wá kù lórí pẹpẹ. Ẹ wá máa ṣàwàdà káwọn ènìyàn kan lè láyọ̀. Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà nígbà tí ò tí ì sáwọn aláwàdà nínú ìjọ, nígbà tí a sì rí ojúlówó àwọn ọmọ Ọlọ́run, nígbà tí a sì ní ojúlówó àwọn ìránṣẹ́ Ọlọ́run, nígbà tí àwọn tí ò gbọ̀jẹ̀gẹ́? Jésù wá kọ lẹ́tà sí ìjọ Éfésù ní àyín. Mo mọ̀ ọ́ dáadáa nígbà kan rí pé o ò kì í gbọ̀jẹ̀gẹ́, ìwọ a máa dán àwọn wòlíì èké wò, àwọn tí wọ́n pera wọn lápòstélì tí wọ́n kì í sì ṣàpòstélì. Nígbà tí ojú inú rẹ ò tí ì fọ́, nígbà tí ẹ̀mí mọ́ Ọlọ́run ò tí ì dágbére fún ọ, nígbà tó ṣì wà lójú iṣẹ́, nígbà tí iná ìfẹ́ tó ní sí Jésù sì ń jò tí ò tí ì jàjò rẹ̀yìn, ìwọ mọ bí o ti máa ń mú wọn tó sì máa ń mọ àwọn ẹni búburú.
Nígbà tí ìwọ sì rí pé eléke ni wọ́n, ní ẹsẹ̀ kẹta, ẹ máa gbọ́ o. Ó ní tí ìwọ sì farada ìyà àti nítorí orúkọ mi, tí o sì fi àyà ran, tí àárẹ̀ kò sì mú ọ. Bàbá, màmá, àkókò kan wà nígbà tí ò rẹ̀ ọ́, nígbà tí ààwẹ̀ àtàdúà ò jìnnà sí ọ, tí kò kí ń rẹ̀ ọ́ láti gba ààwẹ̀ àtàdúà, nígbà tí àwọn èèyàn èké tí wọ́n gbé owó búburú wá, owó ẹ̀jẹ̀, tí wọ́n ń gbé owó tí ò ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ṣùgbọ́n tẹ́mi Ọlọ́run ó sọ fún ọ wípé ò gbọ́dọ̀ gbà á. Nígbà tí ó sọ wípé rárá, ẹ̀mí mọ́ ò ní gbowó ìlọ́wọ́ rẹ, máa gbowó rẹ, ó sì ní tó jẹ nínú ilé o, ìyàwó àtàwọn ọmọ rẹ ebi sì ń pa wọ́n nínú ìyẹ̀wù, ṣùgbọ́n ẹ̀mí mọ́ Ọlọ́run sọ wípé owó tí wọ́n gbé wá yẹn mi ò fẹ́, má gbà á lọ́wọ́ wọn. Nígbà tó ṣì wà lójú ẹsẹ̀, tó wà lórí ẹsẹ̀ rẹ, tó wà lójú iṣẹ́, tó ń kọ́, tó ń gbà á, Ọlọ́run rí gbogbo ẹ̀. Jésù ń kọ̀wé nípa rẹ̀ pé nígbà kan rí ló dúró dáadáa, nígbà kan rí bàbá màmá, nígbà kan lẹ dúró dáadáa, nígbà kan rí lẹ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní tòótọ́, ṣùgbọ́n ní ìsinyìí ti gbọ̀jẹ̀gẹ́. Ní ìsinyìí àríwísí tí Jésù ń rí wísí ẹgbọ́n lẹ́sẹ̀ kẹrin o. Ó ní ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀. Ìfẹ́ rẹ ìṣáájú ni ò jẹ́ o gbọ̀jẹ̀gẹ́ o. Ìfẹ́ rẹ ìṣáájú nígbà náà ó ní ò jẹ́ o gbowó ẹ̀jẹ̀ o. Òun náà ni o, òun náà ló jẹ́ kó máa wàásù tako àwọn ìwà ìbàjẹ́ ẹ́ ni wọn ò ṣe lè mú ìdá mẹ́wàá owó ìbàjẹ́ wá fún ọ, torí wọ́n mọ̀ pé ò ní gbà á. Ṣùgbọ́n ní ìsinyìí, ewu àkókò yìí, ṣé báyìí là á ṣe máa bá a lọ? Ṣé wòlíì aláṣọ kan yìí náà làásà jẹ ni? Ayọ̀ ìgbàlà tó ní nígbà náà, ǹjẹ́ ò ti máa bọ́ sọnù? Ayọ̀ ọ̀run tó ní nígbà náà pé ọ̀run làfojúsùn mi, báyé yóò bá tiẹ̀ sunwọ̀n, bébí ọ̀run mi yóò pẹ̀lú ọkàn tiẹ̀ sunwọ̀n, ǹjẹ́ ayọ̀ náà ò ti bọ́ sọnù? Ǹjẹ́ ò wá di wípé Jésù ti ń rí wí sí ọ? Ntí Jésù ní bá ọ sọ ni mò ń bá ọ sọ lọ́wọ́ yìí o. Nítorí wí sí ìjọ Éfésù, gbogbo ẹ̀yin ìjọ Éfésù àkókò yìí tẹ́tí fìgbà kan jẹ́ ìjọ tó dúró dáadáa rí, gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn ìránṣẹ́ Ọlọ́run ìjọ Éfésù àkókò yìí tẹ́tí fìgbà kan dúró dáadáa rí, ṣùgbọ́n ní ìsinsìnyí ewu àkókò yìí, afẹ́fẹ́ ẹ̀kọ́ èké àkókò yìí tó ti wá ń gbé yín lọ. Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀. Ní ẹsẹ̀ karùn-ún, nítorí náà rántí ibi tí o gbé ti ṣubú, kí o sì ronúpìwàdà, kó sì ṣe iṣẹ́ ìṣáájú. Bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó sì tọ̀ ọ́ wá, èmi ó sì fi ọ̀pá fìtílà, èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ, bí kò ṣe bí ìwọ bá ronúpìwàdà. Bàbá màmá, ìbẹ̀rẹ̀ kìí máa so oníṣẹ́ àfẹni tó bá forí tì í dópin là ó gbàlà. Ìwé ìrere Matthew, ẹ já lọ sínú ìwé ìrere Matthew, ìwé ìrere Matthew orí 24 ẹsẹ̀ 13. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun náà ni a ó gbàlà. Ìbẹ̀rẹ̀ kìí ṣoníṣẹ́, a ti rí wí sí ọ, a ti sọ nǹkan kan nípa rẹ nínú ìwé Éfésù, ìwé tí a lẹ́tà tí Jésù kọ sí ìjọ Éfésù nínú ìwé Ìfihàn orí 2 tí mo kà fún yín yẹn ní ẹsẹ̀ kẹfà rẹ̀. Ṣùgbọ́n èyí ni ìwọ ni pé ní ẹsẹ̀ karùn-ún, ó nítorí náà rántí bí o ti gbé ti ṣubú, ibi tí o gbé ṣubú ni o. Àwọn Yorùbá sọ wípé bọ́mọdé bá ṣubú, awo wájú, bágbàlagbà bá ṣubú, òun yóò bójú wẹ̀yìn, yóò wo ohun tó gbé ṣubú. Bàbá màmá, ẹ wo ibi táṣìṣe yín ti wáyé. Ẹ̀yin ìjọ Ọlọ́run tí ayé ti wá wọnú ìjọ mọ́ yín lọ́wọ́, àwọn aláwàdà kẹríkẹrí ló kù tí wọ́n ń tu àwọn èèyàn nínú, tí wọ́n ń dun àwọn èèyàn nínú. Wọn ò wá rí Jésù gẹ́gẹ́ bí olórí ayọ̀ wọn mọ́, wọn ò wá fi Jésù sípò olùtùnú mọ́. Níbo ni kí ni iṣẹ́ tẹ̀mí mọ́ wá ń ṣe? Bèbí nígbà tí Jésù ń lọ, Jésù wípé mi ò rán olùtùnú kan sí yín, ẹni tí ó máa tù yín nínú. Ìjọ ò wá lólùtùnú mọ́, àwọn aláwàdà kẹríkẹrí ló kù. Ìránṣẹ́ Ọlọ́run yóò bá bẹ̀rẹ̀ àwàdà lórí pẹpẹ káwọn èèyàn ò tó rẹ́rìn, káwọn èèyàn ò tó láyọ̀ ìgbàlà. Ṣé ẹ gbàgbé àkòrí tá à ń ṣiṣẹ́ lé lórí? Ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Àyànfẹ́, àkókò ló ń kó mi ń papá mọ́ra yìí. Mo wí fún yín wípé mi ò fẹ́ kẹ́ rí gẹ́gẹ́ bí lẹ́tà tí Paul kọ sí àwọn ará Galatia, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rí gẹ́gẹ́ bí lẹ́tà tí Jésù kọ sí gbogbo ìjọ lágbàáyé. Gẹ́gẹ́ bí a ti rí kan nínú àwọn ìjọ méje tí Jésù kọ lẹ́tà sí látọwọ́ Jòhánù nínú ìran rẹ̀ lérúkùsù Patmo. Èyí ṣáà ni mo rí wí sí ọ, ìwọ ìjọ Éfésù. Nígbà kan rí o ti dúró dáadáa rí, nígbà kan rí o gbóná fún Ọlọ́run, nígbà kan rí o gbọ̀jẹ̀gẹ́, nígbà kan rí ẹ̀mí mọ́ Ọlọ́run wà nínú rẹ.
Ṣùgbọ́n ní ìsinsìnyí, ṣẹ̀bímọ Ọlọ́run ò tí ì dágbére fún yín sà? Ǹjẹ́ ẹ̀ ti mọ gbọ̀jẹ̀gẹ́ bí? Bẹ́ẹ̀ bá wá wà nípò ọ̀jẹ̀gẹ́ tẹ́ ń gbà yìí, bẹ́ẹ̀ bá wá wà ní ipò tẹ́ wà lọ́wọ́lọ́wọ́ yìí, ní ipò tí ìfẹ́ ìṣáájú yín ti fi yín lẹ̀ lọ yìí, tẹ́ ti dágbére fún yìí, bí kò ṣe pé ẹ ronúpìwàdà kẹ́ ẹ wo bí tẹ́ ti gbé ṣubú, ó mà léwu fún yín, ó mà léwu fún irú ìjọ bẹ́ẹ̀, ó mà léwu lọ́pọ̀lọpọ̀ fún irú àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé Jésù fẹ́ràn rẹ náà ló ṣe ń fi ọ̀rọ̀ yìí tó ọ létí báyìí, náà ló ṣe ń pe àkíyèsí ẹnì kọ̀ọ̀kan wá sí, ló ṣe ń pe ọkùnrin àti obìnrin sákìyèsí tó lọ́rìn yìí, ló ṣe ń pe ìjọ Ọlọ́run wípé ẹ máa tètè ṣàtúnṣe kó tó di wípé ó pẹ́ jù fún yín. Ní ẹsẹ̀ 6, ó ní ṣùgbọ́n èyí ni ìwọ ní pé ìwọ kórìíra iṣẹ́ àwọn Nikolaitani, èyí tí èmi pẹ̀lú sì kórìíra. Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́n tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ o. Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ó fi èso igi ìyè náà fún jẹ tí ń bẹ láàárín paradísì Ọlọ́run. Ẹni tó bá borí ni o, ẹni tó bá jagun yìí lájàyè ni o, ẹni tó bá forí tì títí dópin ni o. Gẹ́gẹ́ bí mo ti kà nínú ìwé ìhìnrere Mátíù orí 24 ẹsẹ̀ 13, ṣùgbọ́n ẹni tó bá forí tì títí dé òpin òun ni a ó gbàlà. Wọ́n lè bínú sí ọ, àwọn ènìyàn lè kórìíra rẹ, wọ́n kórìíra Jésù rí, wọ́n lè kórìíra rẹ torí pé òun sòtítọ́. Bàbá màmá, má gbọ̀jẹ̀gẹ́ nítorí wípé ìwàásù ìjọba Ọlọ́run ni wọ́n ti fi sọ ọ́ lórúkọ pé ìwọ ò ní nǹkan míì tó ń sọ ju ìjọba Ọlọ́run lọ. Wọ́n lè sá kúrò ní ṣọ́ọ̀ṣì fún ọ. Bó bá jẹ́yàn bíi méjì mẹ́ta lọ máa jọ ọ̀rẹ́ jẹ́ ó tẹ́ ẹ lọ́rùn. Ìwọ sáà máa fi ọ̀rọ̀ ìgbàlà yìí bọ́ wọn. Iṣẹ́ tí Jésù gbélé ọ lọ́wọ́, má jẹ́ ó sú ọ. Má torí n tó fẹ́ jẹ́ lákòókò yìí, má torí n tó fẹ́ dà láyé kó wá yí ìlànà padà. Àyànfẹ́, má má gbọ̀jẹ̀gẹ́. Bàbá màmá, ẹ má má gbọ̀jẹ̀gẹ́, ẹ má má kú òlójú ọ̀nà. Ayé mà fìgbà kan rí kórìíra Jésù. Ẹ̀já lọ sínú ìwé ìrere Mátíù orí 10 kí a wo ẹsẹ̀ 22. Ìwé ìrere Mátíù orí 10, ẹni tó bá forí tì í dópin la ó gbàlà. Ẹ wò ó ní ẹsẹ̀ 22, ó ní gbogbo ènìyàn ni yóò sì kórìíra yín nítorí orúkọ mi o. Ìwé ìrere Mátíù orí 10 ni mò ń kà fún yín o, ẹsẹ̀ 22, gbogbo ènìyàn ni yóò sì kórìíra yín nítorí orúkọ mi, ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin, òun ni a ó gbàlà. Wọ́n they may hate you. Only and ye shall be hated of all men for my name's sake, but he that endureth to the end shall be saved. Ayọ̀ ìgbàlà yín, ẹ má mà jẹ́ ó bọ́ sọnù. Àlàáfíà ní fún ọkàn yín àyànfẹ́. Àlàáfíà Jésù kó máa bá yín gbé. Bí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, torí àkókò yìí ò fún wa láàyè ẹ̀ láàlọ́ ẹ̀ sí apá kejì rẹ̀, wọ́n wá lè sọ̀rọ̀ nípa ìjọ Laodikia, lẹ́tà tí Jésù náà kọ sí lélẹ́yìí tó fara pẹ́ lẹ́tà tí Paul kọ sí àwọn ará Galatia ní àyín, lélẹ́yìí tó fara pẹ́ èyí tí Jésù kọ sí àwọn ará Éfésù, ìjọ Éfésù náà bákan náà. Nínú ìwé Ìfihàn orí 3 láti mú eléyìí wá pé kí ẹ má ṣe gbọ̀jẹ̀gẹ́, pé ẹni bá forí tì í dópin òun là ó gbàlà, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìrere Lúùkù pé ẹnikẹ́ni tí ó bá fi ọwọ́ rẹ̀ lóhun ìtúlẹ̀ tó bojú wẹ̀yìn ò yẹ fún ìjọba Ọlọ́run. Nínú ìwé ìrere Lúùkù orí 9 verse 62, ẹsẹ̀ 62, ìwé ìrere Lúùkù orí 9, ṣùgbọ́n Jésù wí fún pé kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run. Àláfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Àláfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Má gbàgbé ọ̀rọ̀ ìyànjú tó tọ̀ wá lónìí o, wípé ǹjẹ́ ayọ̀ yín ìgbà náà á dà? Ṣé kò tí ì bọ́ sọnù? Ṣáyé ò tí ì gbà á lọ? Ṣé ọrọ̀ ajé àkókò yìí ò tí ì jẹ́ kí ayọ̀ náà ò bọ́ sọnù? Ṣé àwọn tẹ́ ń dojúkọ, ṣé kò tí ì gba ayọ̀ náà kúrò lọ́wọ́ yín? Ṣé ìgbòkègbodò ayé yìí, ṣé kò tí ì gba ayọ̀ náà kúrò lọ́wọ́ yín? Àlàáfíà Jésù Kristi kó máa bá yín gbé. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wà lára yín. Gbé ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lákòókò yìí. Dákun, dá ayọ̀ ìgbàlà mi padà fún mi. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọrúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Mo gbàdúrà fún gbogbo ọkàn tí wọ́n ń ṣe àtúnṣe lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n ń gba Jésù lólúwa àtolùgbàlà, gbogbo ọkàn tó ń jẹ́wọ́ rẹ̀ wípé òun lolúwa àtolùgbàlà, gbogbo àwọn tí wọ́n ń jẹ́wọ́ rẹ̀ wípé òun ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ìgbàlà nítòótọ́ kó wọlé tọ̀ wá. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wọ̀ ọ́ lára. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó wọ̀ ọ́ lára. Orúkọ rẹ̀ a kọ sínú ìwé ìyè. Ọkàn rẹ kí ó balẹ̀ ní ìjọba Ọlọ́run. Àtèmi àtiwọ́, a ó jọ pàdé ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí ẹ̀yin bá lóhunkóhun láti béèrè, bí ẹ bá ní ìbéèrè ní yálà nínú Bíbélì ní tí ẹ fẹ́ kí a fi Bíbélì tan ìmọ́lẹ̀ sí, Tàbí tí ọ̀rọ̀ kan tó rú yín lójú, tàbí ẹ̀yin tí ẹ fẹ́ pè wá sí àkíyèsí ohunkóhun, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ló ń lọ lójú móhùnmáwòrán yín. Ẹ pè mí pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, a ó sì gbé ẹ títí di ọjọ́ 8 tí a tún lórí ọ̀fẹ́ láti pàdé, bí ó bá wu Olúwa bẹ́ẹ̀, bí Ọlọ́run bá fẹ́, bí Jésù kò bá tíì dé. Orúkọ mi ò yí padà, bẹ́ẹ̀ ni Olúwa kíyẹyẹ lórúkọ tèmi jẹ́. Títí dìgbà náà, ẹ máa tẹ̀síwájú ní orí ọ̀fẹ́ Kristi Jésù o. Ayọ̀ ìgbàlà yín, ẹ má jẹ́ ó bọ́ sọnù. Ayọ̀ ìgbàlà, ẹ má jẹ́ ó sọnù. Ẹ má jẹ́ kí ohun ayé ìsinsìnyí yóò gbà sọnù lọ́wọ́ yín. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé o. Títí dìgbà náà, ó dàbọ̀.
Mo yọ̀ púpọ̀ pé bàbá wa ọ̀run sọ ti fẹ́rẹ̀ nínú ètò fún mi. Mo rohun yanu nínú Bíbélì. Èyí ṣọ̀wọ́n jù pé Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ ayé mi.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.